Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ òdùn bí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa dúpẹ́ o, ká máa yọ̀ nítorí pé orílẹ̀-èdè US ó ti ṣe ohun tá a fẹ́, pàápàá jùlọ wọ́n ti kàn ní ipá fún bàbá Tinubu pé wọ́n fún wọn ní gbèdéke ìyẹn ìgbà pé kí wọ́n fi ṣe ohun tí ará ìlú ń fẹ́. Wọ́n ti fún bàbá Tinubu ní gbèdéke ìgbà o pé tí wọ́n fi gbọ́dọ̀ ṣe ohun tí ará ìlú ń fẹ́. Ìyẹn lẹ́yìn náà ló wá mú kí Malami ó máa sọ̀rọ̀, kó máa jẹ́wọ́ gbogbo àwọn ohun ìwà ìjàmbá tóun ti ṣe sí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tẹ́ ẹ̀ bá gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé orílẹ̀-èdè US ó ti wà ní ìlú Nàìjíríà, ìyẹn àwọn ọmọ wọn ti rán àwọn aṣojú wọn wá sí Nàìjíríà tí wọ́n ń bẹ ní ìlú Àbújá. Now wọ́n ti wá fún ìjọba Nàìjíríà ní gbèdéke ultimatum pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tí ará ìlú fẹ́ ni. Pàápàá jùlọ wọ́n ti ní kí wọ́n yọ Sharia law kúrò nínú títí ìwé Nàìjíríà. Pàápàá jùlọ wọ́n ti ní kí wọ́n yọ Sharia law nítorí wípé Sharia law yìí, àwọn orílẹ̀-èdè US wọ́n rí i pé òun ni wọ́n fi ń sọ àwọn ènìyàn dá láàbò ara, òun ni wọ́n fi ń pa àwọn ènìyàn wa lára. Ṣùgbọ́n o, àwọn Fúlàní nírọ́ wípé àwọn ò ní yọ, ṣùgbọ́n wọ́n ti kàn án nípa fún bàbá Tinubu pé ó gbọ́dọ̀ yọ Sharia law. Allegedly, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ni pé orílẹ̀-èdè US ti fún Nàìjíríà ní gbèdéke ìgbà. Ìyẹn nìkan kọ́ o. Bẹ́ẹ̀ ni, nítorí pé pẹ̀lúpẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà tún pa á láṣẹ wípé gbogbo àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń bẹ nínú ètò ìṣèjọba, tó ń bẹ nínú ìjọba, wọ́n ní kí bàbá Tinubu flush wọn out, kó tì wọ́n bọ́ta, pé kí bàbá Tinubu gbogbo ẹni tó tìmọ̀ tó jẹ́ agbésùnmọ̀mí tàbí Fúlàní, wọ́n ti ní kí bàbá Tinubu tì wọ́n bọ́ta o nínú ètò ìṣèjọba. Wọ́n ní torí ó ń dí àwọn lọ́wọ́, àwọn Fúlàní yẹn ń dí wọn lọ́wọ́ wípé kó tètè ṣe lè kó lè fún àwọn ní àyè kí wọ́n lè ṣiṣẹ́ títí wọn. Wọ́n wá ní ṣẹ́wárí o, ohun tó bá fi wá mú kí Nàìjíríà ketí kún, tó ketí kún sí wọn, tó wò pé tí ò ka ọ̀rọ̀ wọn kún, wọ́n ní ohunkóhun ló lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ orílẹ̀-èdè US pé wọ́n ń wí bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ìyẹn nìkan kọ́ o. Bẹ́ẹ̀ ni, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí Ọlọ́run tún ti ń gbèjà wa. Ìdí rèé tá a fi ń sọ fún gbogbo àwa ọmọ Yorùbá Nation nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé kẹ́ máa bẹ̀rẹ̀ sí ní kọ gbogbo iṣẹ́ ribiribiribiribi èyí tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ti ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ kọ nǹkan gidi nípa ti Yorùbá Nation kí àwọn àjọ àgbáyé lè mọ̀ wípé nǹkan tá a gbé dání wúrà iyebíye ni, kì í ṣe pàǹdà. Kí wọ́n lè mọ̀ wípé olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà kì í ṣe màdàrú tàbí ọ̀daràn tí ìbá wa jẹ́ pé ó fẹ́ wá ba ìlú jẹ́, kò ń ṣèyàn bẹ́ẹ̀. Kẹ́dẹ̀ máa bá wa kọ gbogbo iṣẹ́ rere èyí tí àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe ní ti rere, ẹ máa bá wa kọ sílẹ̀. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé o, ẹ tún bá wa kọ gbogbo àwọn ìjàmbá ìpalára tí àwọn Fúlàní ti dá sílẹ̀ Yorùbá. Ẹ bá wa kọ gbogbo ìjàmbá, gbogbo ìwà ìdọ̀tí, gbogbo ìwà ìdójútì tí àwọn Fúlàní ti dá sórí ilẹ̀ wa. Ẹ gbogbo bí wọ́n ṣe ń jí wa gbé, gbogbo bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn wa, bí wọ́n ṣe ń fi ipá bá àwọn obìnrin wa sùn, tí wọ́n máa fi ìyàwó lẹ̀ tí wọ́n máa pa ọkọ, tí wọ́n máa fi bàbá lẹ̀ tí wọ́n máa pa ọmọ. Gbogbo àwọn ìwà yìí, gbogbo bí àwọn Fúlàní darandaran bí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ wa, ẹ máa bá wa kọ sínú comment section, nítorí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí Àwọn tó máa padà gbọ́ kínní yìí, wọ́n lè mọ̀ wípé Yorùbá ní láti dìde. Bẹ́ẹ̀ ẹ máa jẹ́ kí wọ́n mọ̀, ẹ bá wa kọ́ síbẹ̀ kí wọ́n lè mọ̀ pé Fúlàní o, wọn ò kì í ṣe Fúlàní, agbésùmọ̀mí ni wọ́n. Ẹ jẹ́ kó mọ̀ pé agbésùmọ̀mí ni wọ́n. Bẹ́ẹ̀ ẹ jẹ́ kó mọ gbogbo iṣẹ́ láabi tó kún ọwọ́ wọn. Ẹ bá wa kọ́ síbẹ̀ pé gbogbo àwọn àgbààgbà wọn náà, wọ́n kọ̀ láti mọ wọn. Níṣe ni wọ́n ń support, wọ́n ń tì wọ́n lẹ́yìn kí wọ́n máa ṣèkà fún wa nílẹ̀ Yorùbá tí wọn ò sì rí nǹkan ṣe sí. Ẹ máa bá wa kọ sínú comment section, nítorí pé Ọlọ́run ti ń gbèjà wa. Bàbá wa Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, òun ni bàbá wa, òun ni bàbá rere, òun ni bàbá tí gbogbo àwa ọmọ Yorùbá mọ̀ gẹ́gẹ́ bí olórí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni Oòduà Nation la fẹ́. Ó ti sú wa, èyí tá a wà lóko ẹrú ó tó gẹ́, èyí tá a fi ṣe ẹrú Fúlàní ó tó gẹ́. Ẹ wò ó, ẹ fún wa ní òmìnira wa kí a máa lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni, nítorí bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Olóyè Banji, Professor Banji Akíntóyè, gẹ́gẹ́ bá a ṣe mọ tó gbé dání pé self determination ni fún Yorùbá Nation, fún orílẹ̀-èdè Yorùbá. Ìdí rèé tá a fi ń pariwo pé àsìkò tó, ẹ fún wa lómìnira wa, Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn, ẹ já gbọ́n tí Ọ̀gbẹ́ni Philip yìí sọ. Oh, yóò Oòduà Nation, no going back, no retreat, no surrender. Pínpín ní orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ pín o. Bẹ́ẹ̀ lélẹ́yìí ní Yorùbá land, ẹ jẹ́ ká dìde nítorí Yorùbá Nation la fẹ́, no going back, no retreat, no surrender. Àwa Yorùbá a yàtọ̀ sí wọn gédéǹgbé. Ṣẹ́rí wọn Nàìjíríà ò work mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí ìṣọwọ́ tí àwọn Fúlàní fi ń pa wá, ó fi hàn gàdá gbàǹgbà pé wọn ò yẹ lẹ́ni tó yẹ kó gbé láàrin wa. Torí ẹ̀ la ṣe ń demand fún total freedom fún gbogbo àwọn ọmọ Yorùbá, nítorí pé ilé tó lọ, ilé tó lọ. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí. Bẹ́ẹ̀ ni ó ní Olóyè Sunday Ìgbòho Òòṣà àti bàbá Professor Banji Akíntóyè, wọ́n ti ń sọ eléyìí tipẹ́tipẹ́tipẹ́, kì í ṣàná kò ṣèní ni wọ́n ti sọ pé àwọn Fúlàní agbésùnmọ̀mí ni wọ́n, wọn ò kì í ṣe Fúlàní lásán. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ní wọ́n kàn fi ẹ̀sìn bojú ni, ó níṣẹ́ láabi tó ń gbé ọwọ́ wọn. Ṣe wá rí i pé ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti wá fẹsẹ̀ méjèèjì tìrò báyìí. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, torí ẹ̀ la ṣe ní kẹ́ ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń sọ pé a máa bẹ ọ bí ẹni bẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ ẹ yóò sì máa bẹ̀nà o. Ẹni bá wá láò ní dé, òun máa láò ní dé bá. La fi ń kí yín pé ó dàbọ̀.